Pẹ̀lú ìtẹríba àti ohun ìrẹ̀lẹ̀ la fi kí Ọlọ́run Ọba Olódùmarè lórí ètò Bàọ́lọ́jì ní Yorùbá lónìí. Olódùmarè ti pín kádàrá, wọ́n pín kádàrá burú kan wá. Olódùmarè tí máa ń pèsè fún ẹni láàárọ̀, tí pèsè fún ni lálẹ́, tí sì máa ń pèsè fún ni ní ọ̀sán. Olódùmarè ló ní gbogbo ìgbà, torí pé gbogbo ohun tí ó ń jẹ́ ìgbà Olódùmarè ló ní, ó ní sì fún ni. Ìgbà ọ̀sán, ìgbà òwúrọ̀, ìgbà alẹ́, Olódùmarè má ba ìgbà jẹ́ fún wa nígbà kọ̀ọ̀kan. Pẹ̀lú ìbà fún Olódùmarè àti ohun ìrẹ̀lẹ̀ náà ni a fi kí wa káàbọ̀ sórí ètò Bàọ́lọ́jì ní Yorùbá lónìí níkànnì Olúyọ̀lé FM 98.5, ilé akéde oríta Àbáṣọ̀run nílùú Ìbàdàn. Ṣé dáadáa la bá yín o? Ètò yìí náà ni a ti máa ń dára wa lẹ́kọ̀ọ́ mọ̀ ìjìnlẹ̀ nípa àwọn ìṣẹ̀dá abẹ̀mí. Lórí ètò yìí la ti máa ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀dá abẹ̀mí àti ìmọ̀ ìjìnlẹ̀ wọn, Biology in Yorùbá language. Gbogbo àkòrí tó ní í ṣe pẹ̀lú biology òun làwọn máa ń mú wá sétí gbọ́ wa ní èdè Yorùbá tiwantiwa. Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́, kódà olùkọ́ gan, àgbérùgbésọ̀ ni ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe. Ohun tí wọ́n ń kọ́ wọn nínú ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ àwọn ìṣẹ̀dá abẹ̀mí ò yé wọn sí. Wọ́n ó kàn ká láti fi ṣe ìdánwò lásán ni, èyí tá a mọ̀ sí lacram lapọ̀. Ṣùgbọ́n a gbé ètò yìí kalẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ Olódùmarè láti máa la ohun tí à ń pè ní biology yé wa. Torí pé biology ní í ṣe pẹ̀lú gbogbo bí a ṣe ń ṣe ilé ayé wa pátápátá. Omi lẹ̀ ń mu ni, oúnjẹ lẹ̀ ń jẹ ni, oògùn lẹ̀ ń lò ni, aṣọ lẹ̀ ń wọ̀ ni, ẹ̀ ń fọ ẹnu yín ni. Biology ní í ṣe pẹ̀lú ohun gbogbo pátápátá. Tẹ bá sì wá mọ biology dáadáa, tí è ṣe wípé àgbérùgbésọ̀ lẹ̀ ń ṣe, yóò ran ìgbé ayé yín lọ́wọ́. Ẹ mọ bí ó ṣe yẹ kí ẹ máa gbélé ayé. Ó wúlò fún yín ká sì máa mu omi. Ó dára fún yín, ìdí tí ẹ fi máa ń fọ yín àti àwọn nǹkan tó wúlò fún yín. Ní tí biology wà fún nìyẹn. Yóò jẹ́ kí ẹ mọ̀ wípé kì í ṣe wípé àwa tí a jẹ́ èèyàn nìkan la wà lórílẹ̀ ayé. Àwọn ìṣẹ̀dá abẹ̀mí mìíràn náà wà lórílẹ̀ ayé tí wọ́n ń ṣẹ̀mí tiwọn ní àrà ọ̀tọ̀. Kódà àwọn ìṣẹ̀dá abẹ̀mí mìíràn wà tí wọ́n ṣe é fojú lásán rí pàápàá. Àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí àwọn kòkòrò jẹ́ ọ̀kan lára wọn, wọn ò ṣe é fojú lásán rí. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá, àwọn Yorùbá nígbàgbọ́ pé àwọn kòkòrò kan náà wà tí ò ṣe é fojú rí, ṣùgbọ́n wọn ò mọ̀ orúkọ wọn gẹ́gẹ́ bí kòkòrò àìfojúrí. Wọ́n lè ní kòkòrò inú ẹ̀jẹ̀ ní kinní yìí o àbí nǹkan kan. Ṣùgbọ́n kòkòrò àìfojúrí òun ni a mọ̀ wọ́n sí. Biology ló kó gbogbo ẹ̀ já pátápátá. Lórí ètò yìí, a kí yín káàbọ̀. Moshood Habib Abiola ní orúkọ tèmi. Tinúadé Atọ́yọ̀sóyè ní olóòtú ètò Biology ní Yorùbá. Aisha Àtọ́ládẹ́jọ ní alọ́wọ́ bọ́tìnì wa. Josephine Olúwàbùnmi ló pè wá sórí ètò. Sàámú náà wà bí a kú òjò, a kú bí gbogbo ẹ ṣe tutù yìí.
Bẹ́ẹ̀ ni o.
Káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí o gẹ́gẹ́ bí ìṣe wa.
Ṣeun, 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 ṣeun. Ìmọ́lẹ̀ ló dé, òkùnkùn sì ti paradà. Bẹ́ẹ̀ ni, ìmọ́lẹ̀ biology ní Yorùbá ló mọ́lẹ̀ sílẹ̀ akéde, ló sì mọ́lẹ̀ síbi kíbi tí a ti ń gbọ́ wa ní ìrọ̀lẹ́ yìí. Orúkọ tèmi kò tí ì yí padà, kò sì lè yí padà. Samuel ọmọ Àjàyí ló ń kí pé káàbọ̀ sórí ètò.
Ohun Samuel náà lẹ́gbọ́ yẹn lórí ètò Biology ní Yorùbá. Àǹfààní wà fún yín láti darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook.
Yes o.
facebook.com/Oluyole98.5FM, facebook.com/Oluyole98.5FM náà lẹ́ẹ̀ fi darapọ̀ mọ́ wa. Ẹ sì lọ́ọ́ máa follow wa ní Facebook, Biology ní Yorùbá, BAOLOJI NIYORUBA, Biology ní Yorùbá ìní lórí Facebook. Tẹ́ bá ti tẹ Biology ní Yorùbá, lédè Yorùbá ni bí wọ́n ṣe máa ń kọ́ ní Yorùbá, BAOLOJI ní Yorùbá, Biology ní Yorùbá. Ẹ kàn tẹ̀ sórí Facebook, ẹ láǹfààní láti rí péjì wa, ẹ follow wa. Òun náà ní Biology Yorùbá ní YouTube, Biology Yorùbá ní YouTube. Ẹ follow wa, kẹ́ ẹ like péjì wa. Lórí ètò Biology ní Yorùbá lónìí, àkòrí tó tún dára la tún mú wá fún wa o. Ẹ̀yin tẹ́ ẹ bá ní àǹfààní sí rédíò yín, ẹ bá wa, ẹ darapọ̀ mọ́ wa níkànnì Facebook Olúyọ̀lé 98.5 FM, Facebook Olúyọ̀lé 98.5 FM. Ẹ láǹfààní àti máa wo èmi Moshood Habib Abiola àti Samuel Ajayi, facebook.com/Olúyọ̀lé98.5FM. Àkòrí tó tún dùn la mú wá fún wa lónìí, ẹ máa bá wa bọ̀. Let's go. Lórí ètò Biology ní Yorùbá ń jẹjọ la ṣàlàyé ní kíkún àwọn ohun tí ó ní í ṣe pẹ̀lú ẹ̀yà ara tí a fi ń mú ọmọ wáyé lára ọkùnrin àti obìnrin. A sọ̀rọ̀ nípa ọ̀nà tá a fi ń gbà tọ́jú wọn. Ṣùgbọ́n nígbà tá a parí ètò, àwọn èèyàn pè wá, wọ́n ní pé àwọn sì tún fẹ́ ká tẹ̀síwájú nínú àkòrí yìí, pé ká mọ́ tí ì gbé mì. Wọ́n ní pé àwọn fẹ́ mọ bí ọmọ ṣe máa ń wáyé gan-an, àwọn fẹ́ mọ bí oyún ṣe ń wáyé. Wọ́n wí pé àwọn fẹ́ mọ bí ọmọ ṣe ń dàgbàsókè nínú oyún. Wọ́n wí pé àwọn fẹ́ mọ àwọn ìpele kọ̀ọ̀kan tí oyún níní àti ọmọ bíbí tí wọ́n ní í ṣe pẹ̀lú. Mo wá sọ fún wọn, mo ní tọ̀, Ẹ ní pé torí pé a ti ṣàlàyé àwọn ẹ̀yà ara tí à ń lò láti mú ọmọ wáyé tá a mọ̀ sí reproductive system. Ẹ fẹ́ ká ṣàlàyé reproduction gangan. Torí pé reproductive system ó ní àgbéyẹ̀wò àwọn ẹ̀yà ara tí àwọn ìṣẹ̀dá abẹ̀mí yálà ọkùnrin àti obìnrin ń lò láti mú ọmọ wáyé. Ẹ̀yà ara ní reproductive system. Ṣùgbọ́n ọmọ bíbí, Reproduction gangan ni ọmọ bíbí àti ìdàpọ̀ ẹyin láti mú ọmọ wáyé.
The process.
Reproduction ni ìdàpọ̀ ẹyin láti mú ọmọ wáyé. Ìdàpọ̀ ẹyin lára ọkùnrin àti ìdàpọ̀ ẹyin lára obìnrin láti mú ọmọ wáyé. Òun ni à ń pè ní reproduction. Ṣó ń yé yín báyẹn? Tí wọ́n bá ní reproductive system, àgbéyẹ̀wò àwọn ẹ̀yà ara ni. Ṣùgbọ́n reproduction, òun gangan ni ìdàpọ̀ ẹyin ọkùnrin àti obìnrin láti mú ọmọ wáyé. Àwọn ìlànà wo wá ló ní í ṣe pẹ̀lú ọmọ mímú wáyé? Tuntun tún ni àwọn nǹkan tá a sọ fún wa lónìí o. Kódà àwọn nǹkan tá a tún fẹ́ sọ fún wa lónìí yìí, àwọn kan wà nínú wọn tá a gbọ́ rí. Tá a bá ní ká wo bí ọmọ ṣe máa ń wáyé àti oyún níní, oríṣiríṣi àwọn ìlànà ni ó ní í ṣe pẹ̀lú rẹ̀ nínú biology. Pàápàá jùlọ láàárín àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n ní eegun ẹ̀yìn, tí wọ́n nírun lára, tí wọ́n sì ní agbára àti fún ọmọ lọ́yàn. Vertebrates, mammals. Nínú gbogbo àwọn ìṣẹ̀dá abẹ̀mí pátápátá, àwọn ìṣẹ̀dá abẹ̀mí eléegun ẹ̀yìn onírun lára tí wọ́n ní agbára àti fún ọmọ lọ́yàn àbí tí wọn ò tiẹ̀ lè fọmọ lọ́yàn gan, tí wọ́n sá nírun lára tí wọ́n sì léegun ẹ̀yìn. Àwọn ni wọ́n ní ẹ̀yà ara àti ọ̀lànà ìbímọ tó gbòòrò jù lórílẹ̀ ayé. A sì ní wọn nínú omi náà, a ní wọn lórí ilẹ̀. Tá bá wá ní ká mú àwọn ìṣẹ̀dá abẹ̀mí yìí, á mú ọkùnrin àti obìnrin, akọ àti abo. Akọ àti abo yìí, wọ́n ní àwọn ẹ̀yà ara àrà ọ̀tọ̀. Ìlànà tí wọ́n sì máa ń gbà pilẹ̀ ọmọ bíbí, òun náà ni ìlànà ìbálòpọ̀. Ìbálòpọ̀ láàárín lọ́kọláya, òun náà ni wọ́n fi pilẹ̀ oyún níní o. Ìbálòpọ̀ láàárín lọ́kọláya ni wọ́n fi pilẹ̀ oyún níní. Ó wá wà lọ́wọ́ adẹ́dàá iye ìbálòpọ̀ tí yóò mú ọmọ wáyé. Ìbálòpọ̀ láàárín lọ́kọláya, òun ni a fi pilẹ̀ oyún níní. Ìbálòpọ̀ láàárín lọ́kọláya yìí, Sàámú ó bá wa sọ ní èdè Gẹ̀ẹ́sì bá bá ṣe ń tẹ̀síwájú. Ṣé wàá rí nígbà tí ìbálòpọ̀ láàárín lọ́kọláya bá wáyé? Mo ti ṣàlàyé bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, mo wí pé ẹyin adọmọ ní ara ọkùnrin, ó máa ń wáyé láti inú kóró tí ń bẹ láàárín itan méjèèjì wọn, tí a mọ̀ sí testis. Ẹyin adọmọ ní sperm. Ẹyin adọmọ lára ọkùnrin máa ń wáyé láti ara kóró tí ń bẹ ní àárín itan wọn méjèèjì. Ẹyin adọmọ yìí tó bá sì ti wáyé, bíi 300 million ó ní ẹyin adọmọ tí ó máa ń wáyé lára ọkùnrin. Ó kéré jù àbí ó pọ̀ jù, 300 million tá a mọ̀ sí averagely. Ṣé wàá rí nígbà tí ara ọkùnrin bá ń ṣe gàlègàlè láti rí abo, ó ti rí arẹwà obìnrin, ara rẹ̀ sì ń ṣe gàlègàlè. Ah, ara mi ti kún, mo fẹ́ ṣeré ìfẹ́. Nígbà tí ọkùnrin bá fẹ́ ṣeré ìfẹ́ tó rí abo, ẹyin ara abo ẹyọ kan péré ni ẹyin ara wọn tó máa ń wáyé ní oṣooṣù. Ó sì máa ń wáyé láti inú ibú ẹyin. Ẹ̀yin tẹ́ bá ti ń bá wa bọ̀ lórí àkòrí yìí, ẹ máa fi òye gbé. Ibú ẹyin ni à ń pè ní ovary. Oṣooṣù ni ẹyin yìí máa ń wáyé ní ìlànà tí à ń pè ní ìrọ̀ ẹyin, ovulation. Ìrọ̀ ẹyin, ovulation. Oṣooṣù ni obìnrin máa ń mú ẹyin kọ̀ọ̀kan wáyé, tá a mọ̀ sí ovulation. Ẹyin kan yìí ó sì ti dúró ní ara obìnrin. Láàárín ọjọ́ 4, ó kù ọjọ́ 4 tí ẹyin kan ó wáyé lára obìnrin, àbí ọjọ́ tí ẹyin yẹn á wáyé gan. Tóbìnrin bá súnmọ́ ọkùnrin nígbà náà, oyún ni o. Tá a mọ̀ sí 4 or 5 days to ovulation or the day of ovulation. Ó kù ọjọ́ 4 tí ìrọ̀ ẹyin máa wáyé lára obìnrin. Ó kù ọjọ́ 4, ó kù ọjọ́ 4 sí 5 tí ìrọ̀ ẹyin máa wáyé lára obìnrin. Tó bá súnmọ́ akọ, yóò doyún tí wọn ò bá lo nǹkan tí a mọ̀ sí ìdáàbòbò. Tó ń yé yín? Ṣé wàá rí ìrọ̀ ẹyin yìí nígbà tí ẹyin bá wáyé lára abo tí ó sì súnmọ́ akọ tí wọ́n jọ dàpọ̀? Ní ara akọ, ìdajì ó ní èròjà adọmọ tí ń gbé káàkiri. Èròjà adọmọ tí ń gbé káàkiri là ń pè ní chromosome àti gamete. Nínú èròjà adọmọ tá a mọ̀ sí gamete yìí, ìdajì 23 Ní èròjà tí ọkùnrin ń gbé kiri, 23, 23 chromosomes, ó ní ọkùnrin ń gbé kiri. Ẹyin obìnrin náà sì ń gbé 23 kiri, 23 chromosomes. Ìdajì ní ń bẹ lára bàbá, ìdajì ní ń bẹ lára ìyá, 23 23. Nígbà tí wọ́n bá wá sunrun ọmọ tí wọ́n ṣeré ìfẹ́, tí ọkùnrin wá da ẹyin adọmọ rẹ̀ sí ara obìnrin, tí ọkùnrin lo ọ̀pá ìdùnnú rẹ̀ láti da ẹyin adọmọ sí inú agbada àlàáfíà obìnrin. Ẹ má fòye gbé ohun tí mò ń sọ. Mo mọ̀ pé bí tẹ́ nífẹ̀ẹ́ jù nínú biology ni ẹ ṣàlàyé reproduction fún wa, ẹ ṣàlàyé reproduction. Ẹ rò bí mi mọ̀ là mọ́lẹ̀, ẹ fẹ́ rò bí mo là mọ́lẹ̀ lórí afẹ́fẹ́ kẹ́ ẹ lè mọ́ dunnú. Irọ́ o. Nígbà tí ọkùnrin bá lo ọ̀pá ìdùnnú rẹ̀ láti ta ẹyin sí inú agbada àlàáfíà obìnrin, 100 million sperms on average, ẹyin adọmọ mílíọ̀nù 100 mílíọ̀nù tá a mọ̀ sí 100 million, ó ní yóò ti ara ọkùnrin bọ́ sí inú agbada àlàáfíà obìnrin tá a mọ̀ sí ojú ara obìnrin. Ṣé wàá rí inú àwọn ẹyin adọmọ yìí, lójú ọ̀nà tí wọ́n wà tí wọ́n ti ń lúwẹ̀ẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lọ sí inú obìnrin, ní àwọn èròjà tí ń bẹ ní inú ojú ara obìnrin ó ti máa pa díẹ̀ nínú wọn. Ìtumọ̀ sí pé ẹyin adọmọ ọkùnrin tó bá wọ inú ojú ara obìnrin, wọ́n ó máa kú díẹ̀díẹ̀ bí wọ́n bá ṣe ń lúwẹ̀ẹ́. Wọ́n máa farajọ légbélégbé ni wọ́n wá máa lúwẹ̀ẹ́ wéléwélé wéléwélé. Bí wọ́n bá ṣe ń lúwẹ̀ẹ́ lọ sí inú obìnrin wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n á máa lọ sí ojúpò ẹyin àbí ojútó ẹyin tá a mọ̀ sí oviduct tàbí fallopian tube. Ó ní ojútó ẹyin. Inú ojútó ẹyin yìí ó ní ẹyin adọmọ obìnrin náà máa wà. Ẹyin adọmọ obìnrin máa wà nínú ojútó ẹyin, fallopian tube là ń pè ní ojútó ẹyin àbí oviduct. Ẹyin ọkùnrin tá a mọ̀ sí sperm cell, which is carrying 23 chromosomes, náà máa máa lúwẹ̀ẹ́ lọ sí ojútó ẹyin yìí. Bí wọ́n bá ṣe ń lúwẹ̀ẹ́ lọ bẹ̀ ni wọ́n máa kú lójú ọ̀nà, wọ́n máa kú lójú ọ̀nà. Nígbà tí wọ́n bá kú lójú ọ̀nà, nígbà tí wọ́n bá fi dé ojútó ẹyin láti lọ bá ẹyin obìnrin, wọ́n ó ti kú kù bíi mílíọ̀nù 5. Ẹ mọ̀ pé 100 million ni wọ́n, wọ́n ó ti kú kù bíi mílíọ̀nù 5. Nígbà tí wọ́n bá wá dé ọ̀dọ̀ ẹyin obìnrin, tí wọ́n bá dé ọ̀dọ̀ ẹyin adọmọ nínú obìnrin, tí wọ́n dé inú ojútó ẹyin obìnrin, when the sperm cells get to the fallopian tube or oviduct, wọ́n wá máa fi orí sọ ògiri ẹyin ọmọ obìnrin, wọ́n máa forí sọ ògiri obìnrin, wọ́n máa forí sọ ògiri ẹyin obìnrin. Tí wọ́n bá ti ń forí sọ ògiri ẹyin obìnrin yìí, wọ́n máa kú ní ọ̀gọ̀ọ̀rọ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ẹyin yìí ó tún máa kú. Bí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ẹyin yìí ṣe ń kú yìí, ẹyọ kan tó bá jẹ́ kanranjágbọ́n tó ní agídí jùlọ, òun ni yóò wá fi orí sọ ẹyin obìnrin. Tó bá ti forí sọ ẹyin obìnrin báyìí, yóò sì wọlé sínú rẹ̀. Tí ẹyin ẹyọ kan nínú 100 million sperm cells, ẹyọ kan péré ni yóò fi orí sọ ẹyin obìnrin o. Nígbà tí ẹyin adọmọ ara ọkùnrin tí ó bá wá fi orí sọ ẹyin adọmọ ara obìnrin tó luwò wọlé, èyí là ń pè ní ìdàpọ̀ ẹyin, fertilization. Nígbà tí ẹyin adọmọ ara ọkùnrin tí wọ́n pé ẹgbàágbèje lógunlọ́gọ̀ tí wọ́n bá wọlé sí inú ilé ojú ara obìnrin, tí wọ́n wá kú sọ́nà tó jẹ́ pé ẹyọ kan ló yè, ẹyọ kan tó yè yìí ni ó wàá lọ bá ẹyin adọmọ nínú obìnrin. Tó bá ti lọ bá ẹyin adọmọ nínú obìnrin yìí, yóò sì forí sọ wọlé. Tí wọ́n bá ti forí sọra wọn wọlé yìí, òun là ń pè ní fertilization, ìdàpọ̀ ẹyin. Ìdàpọ̀ ẹyin ó ń ṣẹlẹ̀ nígbà tí ẹyin adọmọ ara ọkùnrin tí ó bá fi orí lu inú ẹyin adọmọ ara obìnrin tí wọ́n sì wọlé tira wọn. Òun là ń pè ní fertilization. Inú oviduct àbí fallopian tube òun sì ni èyí tí máa ń wáyé. Oviduct or fallopian tube, ojú òpó ẹyin, òun là ń pè ní oviduct or fallopian tube. Tí ẹ bá lọ sí orí péjì Biology ní Yorùbá ní Facebook, mo ti ṣàlàyé kinní yìí pẹ̀lú àkásílẹ̀ documentary ń bẹ lórí Facebook Biology ní Yorùbá àti YouTube wa Biology ní Yorùbá, ó ń bẹ lórí ibẹ̀. Ẹ máa rí àkásílẹ̀ yẹn lórí ibẹ̀, Biology ní Yorùbá. Ẹ máa bá wa bọ̀ lórí ètò Biology ní Yorùbá. Moshood Habib Abiola ní orúkọ tèmi.
Pẹ̀lú agbára tí ẹyin adọmọ ara ọkùnrin tó fi ń lúwẹ̀ẹ́ sí ọ̀dọ̀ ẹyin adọmọ obìnrin, agbára gidi ni wọ́n ń lò láti lúwẹ̀ẹ́ o. Agbára ọ̀hún sì ní èròjà ṣúgà tí máa ń jẹ́ kí nǹkan dùn ó wà níbẹ̀. Èròjà yìí là ń pè ní fructose. Èyí túmọ̀ sí pé nínú ẹyin adọmọ ọkùnrin àti omi lọ́gbọ́lọ́gbọ́ tí a mọ̀ sí sperm tó wà lára ọkùnrin, ó ní àmàdùn bẹ́ẹ̀ tá a mọ̀ sí fructose. Ìyẹn ò túmọ̀ sí pé kẹ́ ẹ wá máa fi ọwọ́ yín kẹ́ ẹ máa fi lá sperm yín kẹ́ ẹ ní wọ́n ló dùn. Kò dùn o.
Mọ̀ṣúùdù.
Kò dùn o. Ṣùgbọ́n fructose ń bẹ nínú rẹ̀. Fructose náà ló sì ń jẹ́ kí àwọn èso tẹ̀ ń jẹ dùn. Fructose ní ń bẹ nínú oyin tí máa ń jẹ́ kó oyin dùn nígbà tẹ́ bá fi mu gàárì àbí tẹ́ bá fi mu ògì. Fructose náà ní ń bẹ nínú sperm ọkùnrin tá a mọ̀ sí ẹyin adọmọ. Bí mo ṣe wá ń ṣàlàyé lọ, nígbà tí ẹyin adọmọ ọkùnrin àti obìnrin bá papọ̀ mọ́ra wọn, èyí là ń pè ní ìdàpọ̀ ẹyin, fertilization. Lẹ́yìn tí ìdàpọ̀ ẹyin bá wáyé, oríṣiríṣi nǹkan ló wá máa ń ṣẹlẹ̀ lẹ́yìn tí ìdàpọ̀ ẹyin bá wáyé. Láàárín ọjọ́ 3 sí 4 sí 5, àwọn ẹyin tí wọ́n dàpọ̀ mọ́ra wọn yìí, wọ́n ó máa lọ tọ ìlànà pínpín sẹ́ẹ̀lì kọjá tá a mọ̀ sí meiosis. Wọ́n á máa tọ ìlànà pínpín sẹ́ẹ̀lì kọjá. Ṣé ń de tí mò ń sọ? Mo ní 100 million sperm ó ní yóò kúrò lára ọkùnrin on average. 100 million yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ó kú sọ́nà, ẹyọ kan péré ní ó forí sọ ẹyin adọmọ kan lára obìnrin. Mo ti ṣàlàyé ohun tí mú ìbejì àti ìbẹrin wáyé o. Bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn sí 4. Ẹ lè darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, facebook.com/oluyole98.5FM, facebook.com/oluyole98.5FM. Ẹ lè lọ follow wa ní YouTube, Biology Yorùbá, Biology Yorùbá ní YouTube, Biology ní Yorùbá ní Facebook, Biology ní Yorùbá ní TikTok. Gbogbo ibẹ̀ la wà. Lórí Instagram náà, Biology ní Yorùbá. Bí a ṣe wá ń ṣàlàyé lọ, ṣe rí nígbà tí ìdàpọ̀ ẹyin bá wáyé yìí nínú ojútó ẹyin, oviduct or fallopian tube ló ti máa ń wáyé. Ìdàpọ̀ ẹyin yìí ó wáyé. Ìdàpọ̀ ẹyin tó bá wáyé yìí, àwọn èròjà inú wọn, wọ́n ó sì bẹ̀rẹ̀ sí ní yíra padà. Wọ́n ó máa yíra padà, wọ́n ó máa yíra padà. Nígbà tí wọ́n bá ti wá papọ̀ yìí, wọ́n ti di omi lọ́gbọ́lọ́gbọ́ tí a mọ̀ sí zygote. Ṣùgbọ́n róbóróbó ni wọ́n máa ń rí. Omi lọ́gbọ́lọ́gbọ́ yìí sì máa rí róbóróbó, kì í ṣe pé yóò jẹ́ omi tó sàn. Yóò dàbí irú jẹ́ẹ̀lì tí àwọn obìnrin tí wọ́n máa ń fi sírun wọn. Ìparun tó ẹ mọ̀ sí jẹ́ẹ̀lì, bẹ́ẹ̀ lomi lọ́gbọ́lọ́gbọ́ yìí ó ṣe rí. Zygote, Z-Y-G-O-T-E. Ṣé rí nígbà tí ìdàpọ̀ ẹyin bá wáyé, àsẹ̀yìnbọ̀ ìdàpọ̀ ẹyin láàárín ọkùnrin àti obìnrin la mọ̀ sí zygote, òun sì ni omi lọ́gbọ́lọ́gbọ́ torí roboto, kò sì ní sàn, yóò kí ni, yóò rí tondo. A tún lè fi ojú wò kó dàbí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ródóródó lórí roboto. Ṣé rí bó ṣe wá rí roboto yìí, yóò wá rọra máa yí láti ojútó ẹyin tó wà, yóò máa yí kúrò lójútó ẹyin, yóò sì lọ sún mọ́ ilé ọmọ. Tó bá ti ń sún mọ́ ilé ọmọ wẹ́rẹ́wẹ́rẹ́, tó ń sún mọ́ ilé ọmọ wẹ́rẹ́wẹ́rẹ́, yóò wá lọ gan mọ́ ògiri ilé ọmọ láàárín ọjọ́ 5 sí ọ̀sẹ̀ díẹ̀. Tó bá ti lọ gan mọ́ ògiri ilé ọmọ yìí, èyí là ń pè ní implantation. Ẹ wo bí mo ṣe ń mú un ní sísẹ̀ǹtẹ̀lé. Mo ṣàlàyé fertilization, mo ṣàlàyé implantation báyìí. Lẹ́yìn tí ìdàpọ̀ ẹyin bá wáyé, tí ẹyin ọkùnrin àti obìnrin múra wọn, tí wọ́n dọ̀kan, tí wọ́n wá yí róbóróbó lọ sínú ògiri ilé ọmọ, tí wọ́n sì gan mọ́ ògiri ilé ọmọ, èyí là ń pè ní implantation. Ṣé wá rí lẹ́yìn ìgbà tí implantation yìí bá wáyé, inú ibi tí a mọ̀ sí ilé ọmọ, òun ní ẹyin méjèèjì tó ti darapọ̀ mọ́ra wọn yìí ni wọ́n ó so mọ́ o. Ìgbà tí ẹyin bá tó dé inú ilé ọmọ ńlá tó ń pè ní implantation. Ìgbà tí ẹyin bá tó dé inú ilé ọmọ, òun la tó ń pè ní implantation. Ṣé wá rí bẹ́yìn bá ṣe dé inú ilé ọmọ yìí, wọ́n máa dàgbàsókè wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n máa dàgbàsókè wẹ́rẹ́wẹ́rẹ́. Ìdàgbàsókè yìí ló ń wáyé nílànà pínpín sẹ́ẹ̀lì tá a mọ̀ sí meiosis. Pínpín sẹ́ẹ̀lì yóò máa yí wọn padà, yóò máa yí padà. Bó ṣe wà ní tóńdó róbótó tó dàbí Bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kékeré yẹn, wẹ́rẹ́wẹ́rẹ́ náà ni ó yí padà tí ó fẹ́ di ohun tí ó fi ara jọ, kò jọ ẹ̀jẹ̀, kò jọ ẹran, tá a mọ̀ sí báàsì ẹran tíntínní, kò jọ ẹ̀jẹ̀, kò jọ ẹran, kò jọ ẹ̀jẹ̀, kò jọ ẹran yìí, òun là ń pè ní embryo. Òun là ń pè ní embryo. Wẹ́rẹ́wẹ́rẹ́ náà sì ni yóò máa dàgbà sókè. Nígbà tí ó bá wá ń dàgbà sókè yìí, oríṣiríṣi àwọn ẹ̀yà ara tuntun ni yóò mọ̀ farahàn nínú ilé ọmọ ìyá. Oríṣiríṣi àwọn ẹ̀yà ara tuntun ni yóò máa farahàn nínú ilé ọmọ ìyá. Nígbà tí ó bá pé oṣù 2 ni ó tó di ọlẹ̀ o. Nígbà tí àwọn omi àti nǹkan tó parapọ̀ yìí bá pé oṣù 2 nínú ìyá, òun ni ó tó di ọlẹ̀ tá a mọ̀ sí fetus. Lẹ́yìn oṣù 2 tí obìnrin ti gbé omi ayọ̀ mì lọ́dọ̀ ọkùnrin, òun ló tó di tá a mọ̀ sí fetus. Lẹ́yìn ìgbà tí èyí faralura tó ti wáyé láàárín ọkùnrin àti obìnrin, lẹ́yìn oṣù 2 ló tó di tá a mọ̀ sí fetus. Zygote ni ó bẹ̀rẹ̀ tó fi dé embryo, tó fi wá dé fetus. Ṣé ń bá wa bọ̀? Ẹ máa bá wa bọ̀ lórí ètò biology ní Yorùbá. Reproduction àti ìdàgbàsókè oyún gan là ń ṣàlàyé lórí ètò biology ní Yorùbá lónìí. Ẹ máa fi òye bá wa bọ̀. facebook.com/oluyole98.5FM. Ẹ̀yin lè fi ìbéèrè yín síbẹ̀ tẹ́ bá ní kankan. Ẹ lè follow wa ní Facebook, Biology ní Yorùbá, BAOLOJI ní Yorùbá, Biology ní Yorùbá. Moshood Habib Abiola àti Samuel Ajayi náà ni wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́.
So don't touch that dial. So Moshood has been explaining to us the process of reproduction. For like 2 weeks, 3 weeks now, we explained the reproductive system, which is basically the organs that are involved in reproduction. So today we're looking at the reproductive process itself. Okay, how is a child born? What are the things that makes up the formation of a child? So that process is reproduction. It's a process whereby a male gamete and a female gamete come together and they produce a diploid gamete, which is a child. It can be a male or a female. So this is what happens when the male begins to have the intention to have sex with the female. Once sexual intercourse occurs, which is what we know as copulation, when a male and a female come together to have sex, there is ejaculation, which is release of the sperm cells into the female reproductive system. Now, at ejaculation, about 100 million sperm cells are released. And it travels. Don't forget we explained last 2 weeks that what enables the sperm cell to move, to swim towards the egg cell is because it has what is called fructose. Fructose is a carbohydrate that gives it energy. That gives it energy to be able to move towards the sperm cell. So that is what gives it energy. Now, as the sperm cells swim towards the egg, they begin to die. They reduce in number drastically. Now, out of that 100 million sperm cells, only one will fertilize the egg. And pregnancy occurs when the sperm cell is able to fertilize the egg probably 4 or 5 days before ovulation starts. That is what leads to pregnancy. So that's why doctors will recommend, okay, meet with your wife or meet with your husband by this time. We're not doctors, shall let me not go into that. So that is what happens. So one sperm cell fertilizes the egg. Now, let me quickly say this. When a sperm cell fertilizes the egg, automatically it creates a barrier round the egg to prevent further sperm cells from coming to fertilize the egg. Once one enters, the others cannot enter.
Yóò jẹ gàba.
Exactly, the others cannot enter. So it will create something like a shield round the egg cell to prevent other sperm cells from fertilizing the egg. Now, this is different from the concept of identical twins and Siamese twins. We have already explained how identical twins and Siamese twins, fraternal twins, how they are formed. You can refer to our videos on YouTube and on Facebook. So now after that, once there is fertilization, the egg now travels down. Fertilization occurs in the oviduct, also known as fallopian tube. So it travels down the oviduct into the uterus. Once it gets to the uterus, it attaches itself to the walls of the uterus. The process by which the fertilized egg cells attach themselves to the walls of the uterus is called implantation. Now, when fertilization occurs, at that state, it is known as a zygote. So it moves from zygote to being a fetus,
Embryo.
To being an embryo, sorry, And from embryo to being a fetus.
Bẹ́ẹ̀ni.
I hope you got that now. So from there, now during the process of implantation, after implantation, many other cells begin to develop in the uterus. Many other cells begin to develop in the uterus. So development begins when the fertilized egg cells is still within the fallopian tube. Now, after repeated mitotic cell division, I hope you have not forgotten meiosis and meiosis, division of egg cells. It comes together to form a solid ball like cell. We call it morula. Now, when further mitotic
Fún ẹ̀yin akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama, gbogbo ohun tá à ń ṣàlàyé tí Sàámú sọ yìí, wọn ò ní kọ́ sínú kinní, wọn ò ní kọ́ yín báyẹn o. Ṣùgbọ́n kó lè yé yín dáadáa náà la ṣe ń fọ́ sí wẹ́wẹ́ báyìí. Kẹ́yìn náà lè mọ̀. Ẹ sì lè lọ follow wa ní Facebook, Biology ní Yorùbá, Biology ní Yorùbá. Máa bá bọ̀, Sàámú.
So when the morula is formed and it is further divided through cell division, Through mitosis, it further forms another ball-like combination of cells, which is called blastocyst.
Mitosis.
I'm already entering like zoology now. If you're a university student, you understand what I'm saying. Blastocyst. So it is this blastocyst. They are formed actually approximately like 1 week after fertilization. So it is this blastocyst that attaches itself to the wall of the uterus through a process called implantation.
Gígan mọ́ ògiri ilé ọmọ lẹ́yìn ìdàpọ̀ ẹyin, òun là ń pè ní implantation. Mo ti ṣàlàyé ẹ̀ ní Yorùbá.
Yes.
Máa bá bọ̀.
And when that implantation happens, that is when you can say pregnancy is established. Until implantation happens in the wall of the uterus, you cannot say that pregnancy is not is established.
O ṣeun. Ṣé o ti fulẹ̀?
Yes.
Bí mo ṣe ṣàlàyé ní Yorùbá náà ni Sàámú ṣàlàyé òun. Nígbà tí oyún bá wá ṣẹlẹ̀ lẹ́yìn oṣù 2 tí ìdàpọ̀ ẹyin wáyé àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan, kí ló tún máa ṣẹlẹ̀? Àwọn sẹ́ẹ̀lì oríṣiríṣi tí wọ́n pín nígbà tí ìdàpọ̀ ẹyin àti oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀ nínú wọn, wọ́n ó wá wà ní àárín ọmọ ọlẹ̀ tó ń dàgbà sókè. Ó wá ku ibi ọmọ. Torí pé tí ọlẹ̀ bá ti fi lè wáyé báyìí, ọlẹ̀ nílò ohun tí ó máa bọ̀, ó nílò ohun tí ó máa fún lómi, ó nílò ohun tí ó máa yọ̀dọ̀tí rẹ̀ kúrò. Ọlẹ̀, òun náà ni à ń pè ní ọmọ tí kò tíì jáde nínú oyún. Tó bá wá jáde tán, kògbókògbó rẹ̀ ni wọ́n máa ń pè ní túnfúlù. Yorùbá ni mò ń sọ fún yín, kògbókògbó rẹ̀ ni wọ́n máa ń pè ní túnfúlù. Bí ọmọ tí oṣù rẹ̀ ò pé tí wọ́n bá yọ, tí wọ́n bá bí láìgbò. Ṣé bí mo ṣe ń ṣàlàyé lọ, ọlẹ̀, òun ní nígbà tí ọmọ bá wà nínú ilé ọmọ, nínú ìyá rẹ̀. Nínú ilé ọmọ yìí wá ní oríṣiríṣi nǹkan ni ọmọ máa ń nílò tá a mọ̀ sí ọlẹ̀. Yóò nílò oúnjẹ o, yóò nílò omi, yóò nílò ooru, yóò sì ní láti máa yọ ìdọ̀tí ara, yóò sì ní láti máa jìrọ̀ gáàsì. Ìjìrọ̀ gáàsì la mọ̀ sí respiration. Ṣé wàá rí nǹkan ẹyọ kan tó ń ran ọmọ lọ́wọ́ láti jẹun, láti mu, láti ṣẹ̀mí gẹ́gẹ́ bí ẹ̀dá alààyè náà nínú ìyá rẹ̀, òun là ń pè ní igi ìṣẹ̀mí àbí igi ẹ̀mí. Ẹ̀yà ara ni, igi ẹ̀mí la sì ń pè. Ìdí tá a fi máa ń pè ní igi ẹ̀mí ni wípé ó kó iṣan jọ lọ́pọ̀lọpọ̀.
Iṣan yìí wá là wàràwàrà ní ara rẹ̀ lórí rẹ̀. Bí iṣan yìí ṣe là wàràwàrà lórí rẹ̀ yìí, ó fara jọ igi ẹ̀ka igi. Ìdí tí a fi ń pè ní iṣan igi ìṣẹ̀mínú àbí igi ẹ̀mí, tree of life. Kí wá là ń pè tree of life yìí? Òun náà ní ibi ọmọ àbí olóbi ọmọ. Ibi ọmọ àbí olóbi ọmọ. Yorùbá tí ẹ̀yin bá ń pè ní èdè Yorùbá tí yín, yálà Ìjẹ̀bú ni yín àbí Ẹ̀gbá àbí Ìlá àbí oríṣiríṣi Yorùbá mìíràn, Èkìtì. Ṣùgbọ́n ní Yorùbá àti Ọ̀yọ́, ibi ọmọ àbí olóbi ọmọ. Ṣé wá rí ibi ọmọ yìí? Orí rẹ̀ ni wọ́n ó dá àlàyé mi lé lórí bí àsìkò ṣe pè wá lẹ́jọ́ tó. Ṣé ẹ rí ibi ọmọ yìí? Ó ní ẹ̀yà ara nínú ìyá tí ó jẹ́ wípé yóò máa sọ fún ara ìyá, ara ìyá ó máa sọ fún ìyá wípé onílé kejì ti dé inú rẹ̀, tá a mọ̀ sí ọmọ, ó ti lóyún, ọmọ yìí sì fẹ́ máa jẹ gbogbo oúnjẹ tí wọ́n ń jẹ, ń wàá máa dènà rẹ̀, ń máa febi pa ọmọ yìí. Ara ìyá ò máa gbìjà ìyá wípé òun ò ní fún ọmọ yìí lóúnjẹ, torí pé ìyá ló ní ẹ̀tọ́ sí gbogbo oúnjẹ tí ìyá ń jẹ. Ṣùgbọ́n nígbà tí ìdàpọ̀ ẹyin bá ń wáyé, ó ní èròjà ìṣẹ̀mí kan àbí èròjà atọ́nà ìṣẹ̀mí tá a mọ̀ sí gene tí ẹyin bàbá máa ń gbé sórí nígbà tí ó bá bọ́ sínú ìyá. Mo fẹ́ jẹ́ á mọ̀ pé ẹyin bàbá ìní ń fún ọmọ láǹfààní àti jẹun nínú ìyá rẹ̀. Kìí ṣe ìyá ní ń fún ọmọ lóúnjẹ, ẹyin bàbá ní ń fún ọmọ ọlẹ̀ láǹfààní láti jẹun. Ìdí tí a fi máa ń sọ pé àwọn ọkùnrin, ẹni tó bá sọ pé ọkùnrin ò wúlò láyé, ń tan rẹ̀ jẹ ni. Kí ni a fi ń jẹ́ bàbá gan? Kìí ṣe kọ́kùnrin mọ, ó ṣe, ó yẹ kọ́kùnrin mọ kówó lẹ̀ kó máa ṣe gbogbo ojúṣe rẹ̀, ṣùgbọ́n kìí ṣe pé ó dìgbà tọkùnrin bá kówó lẹ̀ nìkan ní fi ń ṣe bàbá. Nínú àwọn èròjà ìṣẹ̀mí ọmọ gan, ọkùnrin ń ṣe bàbá ní àwọn ọ̀nà oríṣiríṣi. Ọ̀nà tí ọkùnrin sì fi ń ṣe bàbá ni wípé nígbà tí obìnrin bá lóyún, ara obìnrin ò ní fẹ́ fún àjòjì tá a mọ̀ sí ọmọ, kò ní fẹ́ fún lóúnjẹ, kò ní fẹ́ fún ní omi. Kì í ṣe pé wọ́n ní ìdarí, ìyá yín ò ní ìdarí lórí ẹ o. Ìyá yín ò ní agbára láti darí bí ó ṣe fún yín lóúnjẹ nínú oyún, kò ní agbára rẹ̀. Ṣùgbọ́n ara rẹ̀ yóò rí ọmọ tuntun gẹ́gẹ́ bí àjòjì, yóò rí ọlẹ̀ gẹ́gẹ́ bí àjòjì. Yóò wá mọ̀ wò pé àjòjì tó ń bẹ nínú olówó mi yìí, ń ní fún lóúnjẹ, ń ní fún lómi, ń ní fún ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí èèyàn fi gbélé ayé, ń febi pa tí ó fi gbẹ́mìí mì. Ṣùgbọ́n torí pé àṣẹ àti èròjà ìṣẹ̀mí tí bàbá ti fi sí inú ọlẹ̀ nígbà tí ìdàpọ̀ ẹyin wáyé, àṣẹ yìí ni ó wá máa tako ara ìyá pé irọ́ o, ó fún ọmọ yìí lóúnjẹ o, ó fún lómi o, ó fún ní gbogbo nǹkan tó yẹ. Gene là ń pè. N sì fẹ́ kánjú ṣe àkórí yìí, n fẹ́ kánjú ṣàlàyé ẹ̀. Èyí túmọ̀ sí pé jọ́ mẹ́jọ lẹ́tùn láǹfààní àti gbọ́ wa lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá.
There's even a medical condition where the body treats the pregnancy as a foreign foreign element.
Bẹ́ẹ̀ ni. O ṣeun Sàámú. Ṣé ẹ rí tó bá dijọ́ mẹ́jọ ẹ gbọ́.
We get there.
Ṣùgbọ́n lórí ibi tí mo bá dé, ilé ọmọ, ibi ọmọ, ibi ọmọ ni mo bá dé.
Placenta.
Ibẹ̀ ni mo bá dé àti ìwúlò rẹ̀. Wọ́n sì máa ṣàlàyé ẹ̀ ńjọ́ mẹ́jọ. Ní bá ṣàlàyé ẹ̀ ńjọ́ mẹ́jọ, ẹ lè máa gbé oríyìn fáwọn ọkùnrin pé a ọkùnrin ni ẹ̀yin náà ń gbìyànjú. Kì í ṣe pọ́kùnrin ò wúlò, ọkùnrin náà ń gbìyànjú. Ṣùgbọ́n ìdajì ìròyìn ni ọkùnrin àti obìnrin jọ ń gbé káàkiri o. Ìdajì ìdajì ní ń bẹ lára ẹ̀yin méjèèjì. Nígbà tẹ́ bá fara sọ ọ̀kan ni ló tó di ẹyọ kan o. Ọkùnrin ò lè ṣe láì rí obìnrin, obìnrin ò sì lè ṣe láì rí ọkùnrin. Ìdajì ní ń bẹ lára yín, ìdajì ní ń bẹ lára ìyàwó yín. Nígbà tẹ́ bá darapọ̀ lẹ́ tó di ọ̀kan ni lọ́mọ tó lè wáyé. Ẹ lè pè wá lẹ́yìn ètò 08058469573, 08058469573, 08058469573. WhatsApp number wa náà nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ béèrè béèrè lọ́wọ́ mi ní àárín ọ̀sẹ̀, tẹ́ ẹ send text message sí mi, mo sọ fún yín pé text message tá a máa ń gbà pọ̀, yìí sì lè máa fi airtime mi kí n máa fi reply bíi 50 text messages, ẹ sì 4 4 naira. Mo prefer kẹ́ ẹ send WhatsApp message sí mi. Tí n bá ní mo fi 4 4 naira dáhùn ìbéèrè tí ẹ̀yin bíi 100 bí ní ₦400 nù. Kò sì sí onírànlọ́wọ́ lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá, kò sí onígbọ̀wọ́, Olódùmarè ló ń ràn wá lọ́wọ́. Ẹ̀yin tẹ́ béèrè béèrè wípé mo sọ pé kẹ́ ẹ máa gba òòrùn sára, bí òòrùn aago mélòó ni ẹ lè máa gbà? Òòrùn pátápátá, gbogbo òòrùn ló wúlò. Òòrùn àárọ̀ ni o, òòrùn ọ̀sán ni o. Ṣùgbọ́n kì í ṣe pé ká wá sára wá nú òòrùn fún wákàtí 10.
Òòrùn tẹ́ ń gbà sára ìṣẹ́jú 30 lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ àbẹ́ẹ̀mẹ́rin lọ́sẹ̀ ti tó. Bí mo ṣe ṣàlàyé nìyẹn. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ send WhatsApp message àbí kí ẹ pè wá.
Call.
Text message, SMS kò rọrùn láti dáhùn torí owó tí wọ́n máa ń já náà ó pọ̀. Àwọn tí wọ́n sì máa ń send SMS sí wa wọ́n pọ̀ lóríṣiríṣi, kì í ṣe gbogbo ẹ̀ ni mo lè fèsì sí. Bó ṣe rí nìyẹn. WhatsApp number wa náà ní 08058469573, 08058469573. Ó ní WhatsApp number wa. Ẹ lè darapọ̀ mọ́ WhatsApp group wa náà. Ẹ follow wa ní Facebook, TikTok, YouTube, 08058469573. Ẹ máa ní àǹfààní sí àkásílẹ̀ yìí náà lórí Facebook wa. Pẹ̀lú ọpẹ́ fún Olódùmarè ni a fi ń kí yín wípé a dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Biology ní Yorùbá lónìí.
Yes o.
Tinúadé Atọ́yọ̀sóyè ní olóòtú ètò yìí. Moshood Habib Abiola ní orúkọ tèmi. Samuel Ajayi ní àjọṣètò.
Bẹ́ẹ̀ ni o.
Josephine Olúwàbùnmi ló pè wá wọlé. Omíyalé lájọ ṣètò tí ó yín sókè yín sílẹ̀. Aisha Àtọ́ládẹ́jọ náà. Pẹ̀lú ọpẹ́ fún Olódùmarè la fi dágbére lórí ètò Biology ní Yorùbá wípé ìpàdé wa bí oyin o.
Ó dàbọ̀.
Ó dìgbà o.